Irú kí wàá lélẹ́yìí, akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin bínú para ẹ̀ nítorí 500,000 náírà. Títí dàkókò tá à ń kó ìròyìn yìí jọ, inú ọ̀fọ̀ ńlá ni gbogbo ẹbí àti ọ̀rẹ́ Sanni Hamidat, ẹni 20 ọdún tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin nípínlẹ̀ Kwara wà báyìí. Kò sóhun méjì tínú wọn kò fi dùn ju bí Hamidat ṣe gbẹ̀mí ara rẹ̀ nítorí 500,000 náírà, 500,000, tó yá ọ̀rẹ́kùnrin rẹ̀ kan tí ìyẹn sì sá lọ. Aláròye gbọ́ pé Sanni Hamidat tó ń gbé ní òsítẹ́ẹ̀lì aládàáni kan nínú ọgbà fásitì Ìlọrin ló pàdé ọ̀dọ́mọkùnrin kan lórí ayélujára Snapchat tí wọ́n sì di ọ̀rẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ kan ni ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí sọ pé òun nílò 500,000 náírà láti fi tọ́jú ìyá òun tó wà nílé ìwòsàn. Ó ní kí Hamidat yá òun lówó náà. Ìyẹn náà bá yá a lówó tíyá rẹ̀ kó sí i lọ́wọ́. Ṣùgbọ́n bó ṣe kówó ọ̀hún fún ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí tán nìyẹn bá dí nọ́mbà ìbánisọ̀rọ̀ àti gbogbo ọ̀nà tí wọ́n gbà ń bá ara wọn sọ̀rọ̀ pa pátápátá. Kí Hamidat lè dá owó ìyá rẹ̀ padà ló mú kó lọ yáwó lọ́wọ́ àwọn ẹ́jẹ̀ǹtì áàpù tó sì rí 450,000 náírà, 450,000 yá, tó sì san gbèsè fún ìyá rẹ̀. Ṣùgbọ́n nígbà tó tó àkókò láti dá owó àwọn áàpù ẹ́jẹ̀ǹtì padà tí kò rí i, táwọn yẹn sì kó ìdààmú ńlá bá Hamidat, ló tún lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ kan pé kó ràn òun lọ́wọ́ lórí ọ̀rọ̀ owó yìí, ṣùgbọ́n kò rí ìrànlọ́wọ́, ló bá gbé májèlé jẹ tó sì gbabẹ̀ kú. Akẹ́kọ̀ọ́ tóun pẹ̀lú Hamidat jọ ń gbénú yàrá kan náà tó ní ká forúkọ bo òun láṣìírí sọ pé àwọn jọ ń sùn lórí ibùsùn kan náà ni, ṣùgbọ́n òun tètè sùn lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù yìí tíṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní bí òun ṣe tají lóru lòun rí ike májèlé tí Hamidat dààmú nílẹ̀ẹ́lẹ̀ tó sì ti ń lọ inú mọ́lẹ̀, ń làwọn bá sáré gbé e lọ sílé ìwòsàn olùkọ́ni fásitì Ìlọrin, ìyẹn UITH, ṣùgbọ́n ẹ̀pà kò bóró mọ́, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó. Àwọn aláṣẹ yunifásitì Ìlọrin ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀gá lẹ́ka tó ń rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́ iléèwé ọ̀hún, Dean Student Affairs Unity, ọ̀jọ̀gbọ́n MT Yakubu sọ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé, táwọn sì ti kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ tó kú ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.